Mo ti rí fídíò yín táwọn kan record o, bó tiẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe kẹ́ ẹ má mọ̀. Wọ́n fídíò yín lọ́jọ́ 18 oṣù kejì ọdún 2025 tá a wà ń bẹ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe ń sùn tẹ́ ń jí ni wọ́n ń ká fọ́nrán yín lọ́jọ́ tá à ń wí yìí. Àwọn wo ni wọ́n wá ká fọ́nrán yín nígbà tẹ́ ẹ mọ̀? Kì í kúkú ṣe páwọn kan ni wọ́n wà ní kọ̀rọ̀ tí wọ́n ń ká fọ́nrán yín lọ́jọ́ tá à ń wí yìí. Ẹ̀rọ gbalasa òfurufú spacecraft kan tórúkọ rẹ̀ ń jẹ́ Ghost Riders ló ká fọ́nrán gbogbo wa papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo lórí ìrìn àjò rẹ̀ láti sọ̀kalẹ̀ sórí òṣùpá. Nígbà tó ń rábàbà yípo òṣùpá ní Ghost Riders ká fọ́nrán gbogbo wa lẹ́ẹ̀kan náà. Bọ́ọ̀lù ràbàǹdẹ̀ tèmi àti yín ń ṣẹ̀mí lórí ẹ̀ tá à ń pè ní ilé ayé lẹ̀ ń wò lápá ìsàlẹ̀ yìí. Ẹ ó rí i pé apá ibì kan mọ́lẹ̀ lórí bọ́ọ̀lù náà. Apá ibẹ̀ yẹn ló wà láàárọ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Apá tó dúdú yẹn ló wà lálẹ́ lọ́jọ́ náà. Iléeṣẹ́ Firefly Aerospace ni wọ́n fẹ̀rọ gbalasa òfurufú Ghost Riders ránṣẹ́ sórí òṣùpá. Ọjọ́ 15 oṣù kínní ọdún 2025 ni wọ́n fẹ̀rọ yìí ránṣẹ́. Lọ́jọ́ 2 oṣù kẹta ọdún 2025 yìí lẹ̀rọ yìí yóò sọ̀kalẹ̀ sórí òṣùpá. Ohun tó wá dùn mọ́ni nínú jọjọ ni pé bó bá ṣe ń sọ̀kalẹ̀ lọ́jọ́ 7 oṣù kẹta ní iléeṣẹ́ Firefly Aerospace yóò máa fi fọ́nrán bó ṣe ń sọ̀kalẹ̀ hàn gbogbo àgbáyé. Ẹ wá jẹ́ kí n mọ̀ lábala àríwísí tẹ́ ẹ bá fẹ́ kí n máa fi fọ́nrán náà hàn yín bó ṣe ń lọ live lọ́jọ́ àìkú Sunday tó ń bọ̀ yìí. Láago 8 kọjá 20 ìṣẹ́jú àárọ̀ àkókò ilẹ̀ Yorùbá ní bó ṣe ń lọ náà yóò bẹ̀rẹ̀. Tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá fẹ́ kí n fi fọ́nrán náà hàn, màá dàrún mọ́jú lọ́jọ́ àìkú nítorí pé aago 11 alẹ́ kọjá 20 ìṣẹ́jú ni yóò jẹ́ lọ́dọ̀ wa níbí ní California. Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí, ìyẹn comment section.